ترحمون. وإذا قرئ القرآن فاستمعوا له.
Sẹ́ẹ̀rí Ọlọ́run tó dá gbogbo wa kò sígbà tí è sọ̀rọ̀. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá ń ka ókọ Ọlọ́run, tí ẹ bá ń ka àwọn sífáàtù rẹ̀, nínú àwọn sífáàtù tí wọ́n ká náà ní al-mutakallim. Yà ní pé Ọlọ́run kò sígbà tí è sọ̀rọ̀. Ọwọ́ àkùwọ tí bá ń bá sọ nípa ọmọ pé èmi ní bá wí. Ìtí bá sì fi ń bá wa wí àbí ká gbọ́, wà ìzá kúrí al-Qur'an.
وإذا قرئ القرآن.
Dáàbá gbà pọ́lọ́run í máa sọ̀rọ̀ ní jojoojúmọ́, Al-Qur'ani ọwà lùkúdéètì. Al-Qur'ani kò ní ṣiṣẹ́ mọ́. A wà fẹ́ máa wá kà ní ká tí ò ní wúlò wà ìzá kúrí Al-Qur'ani.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا.
Àmọ́ àwọn tó ní mọ̀ nínú àwọn ẹni Ọlọ́run, wọ́n gbà pé ìtọ́lọ̀ máa fi sọ̀rọ̀ lọ́nà bí tí máa fi sọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ ń bẹ ńbẹ̀. Nínú àwọn nǹkan bí ń fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nílọ nísìn ìṣẹ̀lẹ̀ ni bí fi ìṣẹ̀lẹ̀ bọ́ wa sọ̀rọ̀ kọ́ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a ṣe bẹ́ẹ̀.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا.
Láàlákọ́.
ترحمون.
Ó ní ọ̀wọ́n Ọlọ́run tó bá sọ̀rọ̀ tòun lọ́wọ́, ẹ̀yin kẹ́ ẹ dákẹ́.
استمعوا وأنصتوا.
Ẹ má máa bóde kẹ́ ẹ máa bẹ́ jíjà. Ẹ farabalẹ̀ dáadáa, fàṣítẹ́mì hù kẹ́ ẹ jẹ́ kígbọ́ kí ni Ọlọ́run fi ìṣẹ̀lẹ̀ yẹn títí sọ fún yín.
وأنصتوا.
Ó sọ ọ̀rọ̀ ìsìnmáhù níbìkan, ó sọ̀rọ̀ ìṣọ́ọ̀tù níbìkan, kò jọra wọn. Èèyàn lè gbọ́rọ̀ kọ́mọ́ gbọ́yé. Ẹni tó bá gbọ́rọ̀ tó gbọ́yé ló ṣe ìṣọ́ọ̀tù. Ó ní bóun bá ń bá yín sọ̀rọ̀, kí tóun bá ń bá yín sọ, ṣe é gbọ́yé.
فاستمعوا له وأنصتوا.
Torí bóun Ọlọ́run tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ náà bá tún sọ, ọ̀rọ̀ yóò lọ bẹ́ẹ̀, ẹ̀ ní ṣàǹfààní bẹ́ẹ̀. Ẹ̀ ní ṣe àǹfààní nínú ọ̀rọ̀ tó wọn Ọlọ́run tó ń fi ṣẹlẹ̀ náà bá yín sọ.
فاستمعوا له وأنصتوا
وأنصتوا لعلكم
ترحمون.
Bẹ́ẹ̀ lẹ́yìn tó bá sì gbọ́ tó ń fi ṣẹlẹ̀ wí, tó sì jẹ́ tí tó gbọ́, tó gbọ́ yé, tó wá lo tó wí fún àwọn tó wọ́n kẹnu. Àwọn tó wọ́n kẹnu. Nínú àwa tí Ọlọ́run tọ́lọ́run ká Al-Kùránì lọ́wọ́ fún nísìn, àti súrà tí ń kà lọ́wọ́ nílẹ̀ yìí lọ́wọ́ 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 báyìí, ó ní ìdíkájẹ tí ká gbọ́ gan o. Ó ní ìdíkájẹ tí mo rí wọn kálukú lérí ẹ̀rà kìíní, òun kálukú ń bóde gíjà. Kọ́dá òun kálukú sì ń dájọ́ tó wù lọ gbá. Àfarabalẹ̀. Bí gbogbo àwọn abámẹ́rin bá ti ẹ̀ ń bẹ́ bóde, kìí sàwá ní ké fún lọ́wọ́. Ìlú mi lè máa bẹ́ bóde bá ti ń bẹ́ bóde yìí. Ìlú mi lè máa bẹ́ bóde. Àmọ́ wa tí ó jẹ́ pé lọ́dọ̀ wa ìṣẹ̀lẹ̀ yẹn gan, ó ti ṣẹlẹ̀.
استمعوا له وأنصتوا.
Kí lọ́lọ́run, kí ló fẹ́ ká mú bẹ̀ lọ́dà ká kọ́kọ́ máa wá kiná. Ìsìlámì wúláhù, ẹ farabalẹ̀.
وأنصتوا.
Ẹ sì dákẹ́.
لعلكم ترحمون.
Bẹ́ẹ̀ bá ṣe é sì máa wù, tẹ́ bá ṣe é sì ìṣọ́ọ̀tù yìí, yóò padà wá bímọ kan. Ọmọ tí ó padà wá bí òun náà ní ráhàmà. Ọlọ́run padà wá kẹ́ ilé ìgbà náà. Torí pé Ọlọ́run bá lọ ní sọ̀rọ̀ lọ́wọ́ nísìrò. Tẹ́nìkẹ́ tí ilé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni. Èyí kó ti dàgbò. Èyí tí bàbá Sámbà ti wí níjẹta mo wà ń bẹ̀. Èyí tí wọ́n tún wí lónìí mo wà ń bẹ̀, ààrẹ ọ̀rọ̀ ni. Àmọ́ èyí tí Ọlọ́run sọ lọ́wọ́lọ́wọ́ báyìí àti ìsọdójú bẹ̀. Àìsọdójú bẹ̀ o. Nínú ìlú yìí nísìn, àwa tá a dàgbà lámọ́ra wa àti lè wára wa lọ lé mọ́. Tọ́lá àwọn tó kálukú sí ilé rẹ̀. Ẹ̀rù ń bọ́ kálukú pé bó bá wà lọlé, tọ́lọ́pàá bá lọlé káwọn mọ́bẹ̀ ńkọ́. Wọ́n wà kó pọ̀. Ló fi di pé lá àzúrú wà lá ùzàrù.
أنست بوحدتي ولزمت بيتي.
Mọ́ mà kó ní dákẹ́.
وطاب الأنس لي ونمى
Ìdá àkọ́kọ́ fi nira wá bọ̀ nù ní. A tún wá wò gàràgàrà pé òkè bá àbá tẹ̀ wá ríra wa tí ìyanjú láwa tá a dàgbà tá a lè wára wa lọ lé mọ́tò nípa àmọ́ tó kálukú ṣe nílé ara rẹ̀. Àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn tá a ní ẹja máa kọ́ èyí jáde kẹ́yìn ọmọ tó rí bí wa ká tún padà tún tírénì ẹ̀yìn náà kẹ́yìn náà ò lè tún wá rí tọ́da jù wá lọ abárí báwọn náà ti di ya wèrè ju tiwa lọ.
Allah.
Àwọn ọmọ kéékèèké gan tó ti wá ya wèrè ju àwa tá a tó di àgbà lọ. Àwọn àgbà tí wá ní nísìn ìtawà bá lọ́wọ́ wọn là wá ń ṣe, àmọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n bá lọ́wọ́ àwa kí wọ́n ń ṣe o. Tọ́lá àwọn tí wọ́n tírẹ́nì wa náà ni àwọn wípé ẹ àfà kan wá dàgbọ́ wá dàfà ó di bákan lójú àwọn yìí. Àwa rí pé wọ́n fẹ́ràn mọ́ a sì tẹ̀lé wọn.
Allahu Akbar.
Wọn ò lè sọ pé kéwò yé wa o, kò sẹ́ni tí wọ́n sọ pé kéwò yé wa. Àmọ́ ìtì tí Ọlọ́run á ti lọ lè yọ sí wa nísìn ló lágbára jù nísìn. Àwọn tá a wá ní ń bọ̀ wá lẹ́yìn tiwa yìí nísìn, àbá wá ìdá kúrí Al-Qur'an.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا.
Láwọn tá a máa pè ní ọjọ́ iwájú Ìlọrin, tá a máa pè ní ọ̀la Ìlọrin, tá a máa pè wọ́n ní fúchọ̀ Ìlọrin, àwa rí i pé kọ́dà àwọn ò tí ẹ̀ gbọ́dọ̀ sọ pọ́mọlẹ̀ yìí ni wọ́n. Wàláì nísàlẹ̀ ààfin ní ìfà, gbogbo àwọn ọmọ tí wọ́n mú tí wọ́n ń lé káàkiri àwọn ọmọ àdúgbò ni o, tá a mọ̀ yá wọn, tá a sì máa bàbá náà bàbá wọn, a tún máa gbólé wọn. Àwọn ló kù nísìn tí àwa irú kí Ọlọ́run fi ń bá wa sọ rí téèyàn lè sọ ike bí ti ń lọ yìí nísìn kí ni fútọ̀ lọrin bọ́bá rí báyìí jọ ó sì ní bá àgbàlagbà tí máa ṣe àti ìwà arẹ́sì fún torí pé Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́ ni àti ìtàgù wá ìsákùrí Al-Qur'an.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
Ìtí Ọlọ́run wá ń kà lọ́wọ́ fún wa nínú súrà ìní súrà tó Nóà, súrà tó Nóà lọ́lọ́run bẹ̀rẹ̀ sí kà nílọrin tí ọmọ tí bàbá ń pe ọmọ rẹ̀ pé kábúmọ́ àná wala takun minal garikin wala takun
يا بني اركب معنا ولا تكن
wala takun
مع الكافرين. قال سآوي إلى جبل يعصمني من الماء. قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. وحال بينهما الموج فكان من المغرقين.
èmi wà gbogbo Al-Qur'ani oníṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí wá rí tí mo lè fi jọ. Ibi tí ó jọ náà ni dédé tànẹ́bì Núwà.
ونادى نوح ابنه.
Bọ́bá bàbá wọn tó ṣẹ̀ wọ́n lé èèyàn dáadáa ni wọ́n. Bí ànẹ́bì Núhù ni wọ́n rí, ànẹ́bì Ọlọ́run ni wọ́n tí wọ́n gbòkù tí wọ́n gba gbogbo nǹkan. Wòye Ọlọ́run ni wọ́n, ẹ̀yìn Ọlọ́run ni wọ́n, lànẹ́bì Núhù yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńgbà tí ó bímọ ńkọ́? Nígbà tí ó bímọ ńkọ́? Àwọn bàbá wa ń lọ lọ́tọ̀ nísìnyí, àwa náà bẹ̀rẹ̀ sí lọ lọ́tọ̀. Àwọn bàbá wa dà, àwọn bàbá wa dà. Ìwọ́n sọ bẹ́ẹ̀.
ونادى نوح ابنه وكان في معزل.
Eléyìí kọ́ máa jẹ́sì fún ẹni tí máa sọ pé kí ni àyà àti súrà tọ́lọ̀ ń kà fáwọn ará Ìlọrin lọ́wọ́. Ìtọ́lọ̀ ń kà fún wọn ni. Súrà náà ni. Ibi tọ́lọ̀ ti ń sọ fún ọmọ, tí bàbá ti ń sọ fún ọmọ ẹ̀.
من سورة هود.
Tí ń sọ fún ọmọ rẹ̀ pé kí ni?
ونادى نوح ابنه.
Ọmọ bàbá ń pe ọmọ rẹ̀ pé ojú ọ̀nà ni, ojú ọ̀nà ni.
وكان في معزل يا بني اركب معنا.
Ọmọ sì dúró pé ibi tí bàbá àwọn lọ wọn ò ní lọ bẹ̀.
وكان في معزل.
Ọlọ́dẹ fọ́ti sẹ́gbẹ́ kan, ọ̀tọ̀ ní tí ń wá káàkiri.
وكان في معزل.
Ìṣó bẹ́ẹ̀.
يا بني اركب معنا.
Ó ní kọ́ wá gun ọkọ̀ ọ̀là pẹ̀lú wa, ìrìkà máa náà.
اركب معنا.
Gbogbo ọ̀là sẹ̀fí nẹ́tà nàjáàtì ó ní.
اركب معنا.
Ìṣó bẹ́ẹ̀.
ولا تكن مع الكافرين.
Má di kèfèrí o, má di kèfèrí o.
قال سآوي إلى جبل يعصمني من الماء.
Ọmọ wa sọ fún bàbá rẹ̀. Ó ní rárá, ọkọ̀ tí wọ́n bàbá àwọn fẹ́ wọ̀ yìí òun ní wọ̀, ọkọ̀ tí ìgbàlódé lòun fẹ́ wọ̀, ìlà jábàlẹ̀ jábàlẹ̀ làhàdọ́rà tí bí ṣe Àdámù ṣe túnú jábàlẹ̀ làhàdọ́rà tí Jábàlẹ̀ máàlì, jábàlẹ̀ almaniyati, jábàlẹ̀ màdíyàtì, gbogbo nǹkan lọ́kà ní sọ fún ìsọ́bẹ̀ ìsọ́bẹ̀, ọjọ́ ti lọ.
سآوي. وكان في معزل يا بني اركب معنا ولا تكن مع الكافرين. قال سآوي إلى جبل يعصمني من الماء.
Ìsọ́bẹ̀.
قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. وحال بينهما الموج
Fàkànà mìíràn lè mọ̀ rẹ̀. Wàhálà bẹ́ẹ̀ náà ò máa ní máa ojú.
وكان من المغرقين.
Wàhálà bẹ́ẹ̀ náà ò máa
الموج فكان من المغرقين.
Tọ́ bá lè pé ìlànà wo sẹ́fún lọrin, Ìlọrin lọ́jọ́ wájú rẹ̀ nísìn ó ti dúró. Tọ́ ẹgbẹ́ tọ́lọ̀ wí bí ara yìí ni. A ti wà nínú problem. Torí tó gbẹ̀yìn ọmọ tí ó tẹ̀ láwọn babaláwa rẹ̀ bí ẹ ti ní lánàá, ìgbẹ̀yìn ẹ̀ ìrìnà lẹ́gbọ́ tọ́lọ̀ sọ. Bó ti kọ́ mọ́ wọn máa wẹ̀ tó Ọlọ́run tẹ̀ ìgbẹ̀yìn. Ọ̀kanu.
Bàbá ti yá pa bàbá.
Ẹ̀ẹ̀kejì ni pé ìlú yìí ń ṣèkì. Ẹ rí pé ìlú Ànábì Núhù yìí gan ètò ní kọ́nà wọn parẹ́, ibi wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà. Tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà ni pé gbogbo tí ó yẹ kí wọ́n máa sìn lókù tí wọ́n ń sìn. Gbogbo tí ó yẹ kí wọ́n máa sìn, farabalẹ̀, òun ni wọ́n ń sìn. Gbogbo tí ó yẹ kí wọ́n máa sìn ìní wọ́n ń sìn. Gbogbo táwọn bàbá wọn ò gbọ́njú bá wọn ìní wọ́n ń sìn. Kí ni wíwẹ̀?
قالوا لا تذرن آلهتنا.
Alẹ́ àtàkùn.
تذرن آلهتكم.
Ẹ̀há Al-Kùránì yìí, ìdí ìsọ̀fún yìí ni.
ولا سواعا.
Ìkẹ̀kẹ́lẹ̀ lámọ̀ jà sí lójoojúmọ́.
ويغوث ونسرا.
Ọ̀dà tó bẹ̀.
قالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا.
Òsàmá.
ولا سواعا ولا يغوث ويعوق ونسرا.
Tí èbá ti kọjọ́ ti lọ ni, òsàmárà àwọn ìlú ti pé lọrin nísìn. Tẹ̀sírì mi tí ìbá wá jáde gidigidi gan. Kò sí òsàmárà àrùn yìí tọ́lọ ń ka ń bẹ̀ ọ́n tọ́lọ fi wá sọ wàhálà sí wọn lágbádá pẹ̀lú pé ọmọ padà lọ lẹ́jọ́ ìwọ̀n. Gbogbo òsàmárà àrùn yìí láì ṣe pé ká gbé dúró ká máa bọ́ tí ò ti pé lọrin nísìn kò sí. Kò sí o.
قال نوح.
Ah, rárá, ọjọ́ ti lọ. Ọjọ́ ti lọ. Nǹkan kan ní mo fẹ́ fà jáde níbẹ̀. Ara èyí tá a jòkó tì ní sí ni pé àwọn ọmọ tó níwájú nù ní ìfẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ iye tí ó yẹ pé ìfẹ́ ló gbé àwọn ọmọ àlè dé lọrin nísìn. Ẹgbẹ̀rún ilé ló ti ní ọmọ àlè tí ó jẹ́ pé àákà ń pè lọ́mọ àlọrin ni. Tẹ́ ẹ bá lọ lè wò pìlẹ̀ rẹ̀ wọ́n ò so ìyálàyà rẹ̀.
ولا تذرن ودا.
Wọn ò sì tọrọ ọmọ náà. Dákun dúó bẹ̀ o, dúó bẹ̀ náà, dúó bẹ̀ náà. Ẹ̀sẹ̀ òòṣà àkọ́kọ́ nu. Ìfẹ́ àfọ́jú.
وقالوا لا تذرن آلهتكم.
Nílọrin, Farabalẹ̀, farabalẹ̀. Àjọ ọkùnrin yìí, ọ̀gbádùn ni, mo ní kó dúró náà. Ṣé àdúrú tí ń sọ yìí tẹ̀ wọ́n létí? Irú èyí tá a wá dúró tì lónìí nísìn, kó ti wá di kó ti lóyún, kó ti bímọ mẹ́ta kó tó mọ̀ wá so yìgì rẹ̀. Ilẹ̀ àti kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà nílẹ̀ yìí nù ni. Obìnrin ó ti bímọ mẹ́ta. Lásẹ̀sẹ̀ wá máa sọ pé kí wọ́n wá so yìgì.
Wọ́n wá tún ní wọ́n tún wá dájọ́, wọ́n tún kó ọmọ tó ti dọ́dún 7 tó ti di 8 ńlọrin yìí. Àwọn ọmọ yìí bọ́ bá dàgbà, kí la fẹ́ kí wọ́n mọ̀ sí? Torí pé gbogbo wa ń wò pé ìtọ́sẹ̀lẹ̀ yìí kẹsàdédé wù lẹ́ẹ̀kan náà ni, kọ̀sàdédé wù. Ó ní tí ń bá bọ̀ káàfiyèsí. Wọ́n wà pé ọmọ márùn-ún nísìn tọ́lọ̀ ní kẹ́ ẹ̀pẹ̀rẹ̀ kọ̀ọ̀kan fún wọ́n wà lọ́mọ 10 nulé, ẹran kan náà àwọn pa ọmọ tó fi ṣe súná wọn. Ee, gbogbo tí ọmọ wa dá àwọn yahoo kánú ni, àwọn yahoo ká tí wọ́n pé yahoo kù lọ́lọ́run pé ọmọ dúnra torí kí yahoo kò lè kú lójú ọ̀nà. Ìyàwó kù àwọn yóò akù lil-mawludi yóò mọ̀ sàbí yìí, ó ti tán lọrin, yóò mọ̀ sábì yìí òun ni yóò mọ̀ yàní sábù sàlàwátì ni. Ọmọ bàbá wa ètí kí bàbá wa yìí sínú gbé kìí sójú wọn.
Mùkọ́dámù Parafis.
Bí wọ́n ti bímọ tó wò jọmọ kó sọ àwọn bàbá Yusufu yìí, wọ́n sì ń tọ́ wọn. Bí wọ́n bá sì sàsìkò tó ṣèyàwó, wọn ò ní tí lóyún lọlé ọkọ sóyé, wọ́n sì wá mánítọ̀ wọn tí ó sàmárààrún yóò fi ní dá wọn ní ọ̀nà. Ìyàwó dà níbẹ̀ ó ní Àìṣà dìdélẹ̀ ẹ̀wò kan bọ́bá yẹ pẹ́lú mi níbẹ̀, wọ́n bá ní wọ́n sọ ìdí ikún yóò ti wá ju tẹ́ǹtì yìí lọ. Gbogbo ẹ̀lẹ́mí tí wá ṣe nílẹ̀ ìta ikú ó bẹ̀ kó gbé fọ́tò síkùn rẹ̀. Nísìnyí bàbá ọkọ ìyàwó náà mọ̀ kó òun fẹ́ múndíá ni, múndíá ni wọ́n gbé fún nísìnyí. Sóyé tó ẹ kọ́kọ́ làbá àtúntí ń bẹ lọ́yà àti bẹ lọ́kọ́ tó bá lé ọmọ mélòó wọn bá lé mọ́ ńlọrin nísìnyí. Ta ló lè fọwọ́ sọ̀yà tó gbogbo ọmọ tóun náà níjòkó ta jòkó yìí tó gbogbo ọmọ tòun o, bí wọ́n bá sì lọ́yọ̀ ọkọ wọn bá nílé. Òǹsà ẹlẹ́ẹ̀kejì nù. Bàbá wa, ẹ̀yọ́ ọmọ bẹ́yìn tẹ́ ń ṣe yìí, bàbá Badmus, ẹ̀yẹ́ rà lúyìí lọ́wọ́ nísì. Bẹ́yìn tí wọ́n rà lúyìí lọ́wọ́ làwọn kan wo wà mọ́ náà sùn ilá àmìlá ní fa àmìlò ìlọ lẹ́jọ̀ kónú ni yùtábàrù máa yùbùná wà á kàrù rọ̀ sí ọ.
Wọ́n náà ilà àmìlà nígbà àmìlò.
Ọyẹ tí mo fi sọ pé kẹ́ẹ̀dákẹ́ kẹ́ẹ̀dákẹ́ dáadáa Ìlọrin wọ́n ní ìdí láti lọ dé ṣe rìsáàtì kí ní ṣe wọ́n gan.
Wọ́n náà
Ibo torí pé kọ́dà bí wọ́n bá pọ̀ ọmọ yìí kò irú ìdójútì tó kò kó wàhálà tó kó bá wa kò kó lẹ̀. Tí ẹ bá lọ lè pa lọ́dà yìí nìsín wà láì kọ̀tá ìṣòro wa o. Ìṣòro wa ìtọ́jú kí n fẹ́ sọ lójú ẹ̀yin onímọ̀ nísìn ni pé ẹ̀yin gẹ́gẹ́ nílùú yìí ń bẹ lérí yín. Kọ̀tá ìṣòro wa o. Òun náà ni wọ́n sọ fún wa pé 20 ọdún ń bẹ bí wàhálà tó ti dálẹ̀ fún wa nísìn. Àwọn kan ń kọ́lé, àwọn kan sì ń wò.
Wọ́n náà ilà àmìlà nígbà àmìlò.
Èèyàn méjì náà ní mẹ́lẹ̀ yìí.
Yùtàbárù máa yùkúnà wà ákàrò ráfìá. Yùtàbárù máa yùkúnà
Wà á kárò rọ̀ fi hàn. Ìdí mo fẹ́ sọ fún ọ níbẹ̀ ni pé ibi tí mo fẹ́ fi bẹ̀yọ̀ ọ̀rọ̀ níbẹ̀ ìní pé ẹ dákun ẹni sùúrù náà. Rárá, ẹ máa lọ.
Ẹ̀sọ́ mẹ́ta yòókù fún wa ká mú lọlé.
Aláàpọ̀ wọ́n fẹ́ kí n sọ mẹ́ta yòókù. Wọ́n fẹ́ kí n sọ mẹ́ta yòókù. Sóyé. Ọjọ́ wà lọ. Kí n sọmọláìsẹ̀. Ọ̀dà kí n sọmọláìsẹ̀ dá. Ọ̀dà.
وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا
Ìṣóbẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti sọ àkọ́kọ́. Ìfẹ́ rà àwọn ọmọ wa tí wọ́n fẹ́ràn ara wa, àmójútọ́rọ̀ ọ̀fẹ́ náà mọ́. Ipe ká darí ẹ̀ bó ti yẹ ká darí àárín àwọn ọmọ ọkùnrin wa pẹ̀lú àwọn ọmọbìnrin wa tó fi di pé èso rẹ̀ ní ọ̀padà jáde níbẹ̀ àbójútó mọ́.
ولا سواعا.
Wọ́n lè àsùnwá àwọn àkáyì tó ń bẹ pé ìkánjú lọ́pọ̀, ìkánjú ayé, kéèyàn ò lè kánjú, kéèyàn ò lè kánjú ló gbé wọn débi tí wọ́n ṣe kíni tí wọ́n ṣe yìí.
ويغوث.
Àwọn míì ayé ni wọ́n wá ike mọ́pàmí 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 wọ́n pàmí ìní wọ́n fi báyé gbogbo tí wọ́n ṣe yóò. Wọ́n láwọn wá sọrí kan, àwọn wá gbára kan, àwọn wá kinní kan, àwọn yàgúsànù wọ́n wá kí nǹkan tí wọ́n dáàbò bò wọ́n tẹ́ẹ̀kọ́ àwọn bá kọlù wọ́n nǹkan kò ní ṣe lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run òsàkẹta.
ويعوق.
Ká bímọ ká má mójútó, kọ́mọ wá wù àti bàbá rẹ̀ òwú lánàá, kọ́mọ òwú lónìí.
ونسرا.
Kọ́mọ ó fò lọ bí àṣá, ká mọ́ wá díẹ̀ wò. Kó fò lọ bí àṣá. Eléyìí nísìn nẹ́sírá ni Ọlọ́run ọmọdé wọn ti kúrò rẹ̀ lé. Yóò fò lọ ní bí àṣá. Nígbà tó bá wá débẹ̀ ọlọ́mọ lè jẹ àwọn ẹmọ tàṣà ń jẹ. Sẹ́yìn náà ọmọ tàṣà ń jẹ ni. Kí làṣà ń jẹ? Ẹ̀ síbẹ̀ ni. Ìdí àṣà ń jẹ tí mọ́ àtẹ́ ìjẹ nǹkan kan lásán, ìjọ ọmọ jẹ òròmọdìẹ ni. Yóò là nínú, yóò nẹ́sìrá ni, yóò kó, yóò ti di ígù. Èyí tó pẹ́ èyí ti di ígù. Tìfúntìfún náà ṣe kí ni ìfún èèyàn lòún máa jẹ, ọkàn èèyàn lòún máa jẹ, ọkà adìẹ, ìfún adìẹ, nǹkan gbogbo nǹkan ní máa jẹ, kò ní jẹ nǹkan tí ò lẹ́jẹ̀ nínú. Ó ti wà ní àwọn àtúnyúrù ní járe hà. Bàbá mi, àwọn àyìnsánù náà tó wà járe, wọ́n ti jẹ, wọ́n ti jẹ, wọ́n ti wá jẹ gbogbo tí wá toró sí wọn la. Ìkẹyọ̀ ọ̀kan ló wá kù tí lọ́nà wá sí. Tó láwọn àgbàlagbà jòkó. Dákòókò bẹ́ẹ̀. Bàbá abídì máa sí. Àwọn mòdíwà bá yín dúpẹ́ ni. Wípé tí yí ètí yíwọ́, Ọlọ́run ní gbogbo aburúbára àrùn yóò ti hàn lé yín. Ẹ̀ sàlámùdùlíláì ni. Ọlọ́run sì wá níjọ́ hàn. Ẹbí mọ́ tọ́pọ̀ nísìn Ọlọ́run tí rí tó ti yà ọmọ yín lọ́wọ́. Kálukú ni kó túnú ara rẹ̀ wọ. Torí ìtọ́sẹ̀lẹ̀ yìí nísìn wá sí kó lè tán lẹ̀ ibi tí lọ́nu. Ẹ ariwo kó lè tán lẹ̀. Rárá, nǹkan mẹ́ta tó lè tán lẹ̀ ilé ní ó kà tí lọ lè jòkó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ìjọba nídìí láti ìfọ́fún lọ́rọ̀ yìí nísìn láti mójútó gbogbo ilé kéwú. Àwọn ọmọ àlè yìí kọ́ bá fish wọn out. Lábẹ́ Emirate sí ló yẹ kó fi sí. Emirate wa ní ìdíkún upgrade rẹ̀. Emirate wa yóò ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́. Emirate Council kò ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ bó ti yẹ kó ṣiṣẹ́ ni àsìkò tó yẹ kó dá ìsíbà lẹ́nì. Ìsíbà, ìsíbà. Èyí tí wọ́n pè ní ìsíbà. Ọlọ́pàá ṣẹ̀ríà. Wọ́n rí kúrútù àwọn ọlọ́pàá ṣẹ̀ríà. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Emirate Council ni mò ń sọ fún bẹ́ẹ̀. Ẹ lọ lè dá ìsíbà alẹ̀ lábẹ́ Emirate Council kíjọba ìjọba Kwara kó sì máa fìnánsì rẹ̀. Ìtẹ́ ẹgbẹ́ wáyé, àwọn Kírísítẹ́nì ó bèèrè tiwọn. Ṣé Kírísítẹ́nì ó bèèrè tiwọn ní ìlú tí wọ́n fi wá lálàsí? Ó yẹ kíjọba pọ̀pù owó sí Emirate Council wọ́n wá dá ìsíbà alẹ̀. Ìsíbà yìí, àwọn tí wọ́n mọ̀ wọ sọ́mbẹ́nu wọn, àwọn tí ò ní wọ sọ́mbẹ́nu wọn, tí wọ́n pláàtì wọn sáàrin inú gbogbo lé kéwú, tóun náà tún máa wá kó wá kéwú, tí wọ́n mọ̀ wá ṣe gẹ́gẹ́ bí CID lára àwọn ọmọ lé kéwú, tí wọ́n bàbá wọ́n ti tíyẹ̀yìn ẹ̀. Kọ́dà ọ̀yọ́ kó jẹ́ pé wọ́n kọjá àfáà gan ọyọ́ kó supervise ẹ̀. Ilé kéwú ò ti ní supervision mọ́. Kò sí ilé kéwú tó ní almufatishun alqadirun mọ́ lónìí. Gbogbo àwọn professor tí wọ́n lọ retirement yìí, mufatish ló yẹ kó yà fún wa. Àti gbọ́ pé eléyìí jáde nínú ọmọ Darul Ulum. Nínú ọmọ Darul Ulum sáàní kọ̀ọ̀kan wá ni. Irú ọmọ yìí nìsín, àwọn tó bá yẹ pé wọ́n bá ti mánítọ̀ rẹ̀ láti lè kéwú ni, tí sì ní rẹ́kọ́dù, tàbá ní wọ́n gbé rẹ́kọ́dù rẹ̀ jáde ní Emirate ní ìsìnkò ní sí. Gbogbo alóṣì rẹ̀ ká ló kọ́ mẹ́, wọ́n mánítọ̀ gbogbo nǹkan. Lábẹ́ yìí síbà, àwọn ayhatu al-amri bil ma'rufi wà nahyi anil munkar. Iṣẹ́ tí síbà máa ṣe nínú ìlú ọ̀pọ̀, wọ́n máa supervise gbogbo àdúgbò, wọ́n máa supervise gbogbo ṣọ́ọ̀bù, wọ́n máa supervise gbogbo hòtẹ́ẹ̀lì, Wọ́n máa supervise gbogbo ilé kéwú. Tá a bá mọ̀ pé ìyọnu ta wà mẹ́ya fẹ́ kó ń bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ yahoo yìí wọ́n fi sí wọn out jáde láwọn tí èsè pé ara wọn náà ni wọ́n tún gbà tó tún fi ṣe síbà lábẹ́ àṣẹ bàbá wa ọba Ìlọrin. Ṣé ẹ̀ríjọ́ tí àbá ti rí yìí ṣe wípé wọ́n ṣe supervision nílé kéwú, gbogbo ilé kéwú tá a dálẹ̀ bí ọmọ ẹ̀ tó kálukú kan dá ti ẹlẹ́ kọ̀ bá mú mọ́. Ìjọba ní láti dìde láti ṣiṣẹ́ bó ti yẹ kí ìjọba kó ṣe kí ni kó ṣiṣẹ́. Yóò bá sì rí bẹ́ẹ̀, ó kálukú náà padà gba àwọn ìsìnkà sílé kéwú ẹ̀. Bíjọba bàbá wa ṣe gbogbo ilé kéwú, ẹ gbọ́dọ̀ gba àwọn kan tó yẹ kó wọ́n máa fi mú fílẹ̀ káàkiri. Àwọn balógun ládùúgbò náà wọ́n gbọ́dọ̀ pín síbà sọ́dọ̀ wọn. Gbogbo àwọn aláǹgbá wọ́n gbọ́dọ̀ pín síbà sọ́dọ̀ wọn. Gbogbo àwọn dáúdù wọ́n gbọ́dọ̀ pín síbà sọ́dọ̀ wọn. Láwọn ọlọ́pàá ṣẹ̀ríà, èyí tí ọmọ wọṣọ yóò wà nínú wọn, èyí tí ò ní wọṣọ yóò kọ́dà ìká yóò wà nínú wọn. Tìlẹ̀ Haúsá ti dàgbà débi pé irú ẹjọ́ yìí nìsín, àwọn ìsìbà yóò gbé lọ sí kóòtù, wọ́n ti mọ irú ẹjọ́ tí wọ́n dá ń bẹ kò kàjọba. Irú mọ́jẹ́sẹ̀tì tó gbé lọ yìí kọ́ yẹ kó gbé lọ kóòtù táwọn ìsìbà ń darí ni wọ́n ṣe kí ni o, wọ́n gbé lọ. Àwọn ìsìbà ni ó sì mọ́ lọ lè bá ṣe kéèsì hárí tí kéèsì náà fi tán. Torí pé gbogbo tí ọ̀yẹ́ kọ́ wọ̀ lù lọ ni ó ti wọ́ ọbẹ̀ o. Ìyókù tí mo bá jẹ́ Kánò ní ìmọ̀ sọ bẹ́ẹ̀ ti ṣe. Ìyókù ìmọ̀ sọ lérí atẹ́gùn torí pé kìí sàròyé la nídìí bàbá wọn bá ètò la nídìí, ètò la ní nílọrin kò ṣètò, kò ṣètò. Nígbà tá a bá wá dé Kánò, èmi náà tún wá ń là ju bíi tí ń là yìí lọ. Àwọn bàbá wa jọ wọ́n ṣètò kalẹ̀, ètò tí wọ́n ṣe kalẹ̀ làwa bá ní ìsìta ń lò, àwa upgrade rẹ̀ mọ́. Ọdún kan bẹ nílẹ̀ yìí níjọ́ tó bá di pé lùbá dé dàrú báyìí, àwọn àfọwọ́ ànẹ́sì àwọn bàbá àwọn ìyá wa pé kó lòdò kó mọ̀ lè pọnmi wá, àbí kó mọ̀ lè pọn ìyá rẹ̀ funfun, kó mọ̀ lè kóyanrìn, kó mọ̀ lè dá sí mọ́sálásí jímọ̀. Ike tí wọ́n bá wá ń lọ, kó mọ̀ dá lọ, kó mọ̀ dá pé làìláha ìlàlá Ọlọ́run mọ́ bàálẹ̀ yìí jẹ́, làìlá Ọlọ́run mọ́ bàálẹ̀
yìí jẹ́.
Wọ́n rántí orin náà.
Ọlọ́run má balẹ̀ yìí jẹ́.
Láìlá ìlàlá Ọlọ́run mọ́ bàálẹ̀ yìí jẹ́. Wọ́n sọ pé láìlá ìlàlá Ọlọ́run mọ́ bà Ìlọrin jẹ́. Láìlá
Ìlàlá Ọlọ́run má bà Ìlọrin jẹ́.
Àwọn tí wọ́n dàgbà jù mí lọ ọmọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fi gbé kiri ìkalẹ̀ nílọrin. Wọ́n bá sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú láìláìláìlá òyìn nísì, gbogbo oore wọn Ọlọ́run sì tó dá padà. Gbogbo nǹkan wọ̀nyí ló ní ìdí ká mójútó.
Gbogbo ẹ̀ ló ní ká mójútó.
Kí ni mo fẹ́ fàyọ nu gbogbo wá sí mi ti sọ pé wá sí ọ̀ràn tí ṣe wáyìí ètò lọ́ràn.
Ọ̀rọ̀ tí ń ṣe wáyé ètò lọ́rọ̀ ẹ́.
Ètò lọ́ràn wá sí ọ̀ràn tí ń ṣe wá ìdìde gidigidi láwọn ètò tó yẹ kó ṣe kó múyán lérí tí ó mójútó ọ̀rọ̀ àwọn àfá àtàwọn ọmọlé kéwú sọ bẹ́ẹ̀.
Ètò lámìdì tí ó mójútó àwọn àfáà àtàwọn ọmọ ilé kéwú.
Tí ó sì mójútó àwọn ọmọ àdúgbò.
Tí ó sì mójútó àwọn ọmọ àdúgbò náà.
Ẹbí èrè nílọrin pé iṣẹ́ àwọn balógun kí ni iṣẹ́ wọn nísìn?
Tọ́.
Kí ni wọ́n ń jà lógun gan? Àwọn balógun tá a ní ní Emirate Council, kí ni wọ́n ń jà lógun gan ládùúgbò? Ẹ̀yin balógun, kí ni iṣẹ́ yín o?
Irinṣẹ́ wa o.
Èyí fowópamọ́ mùdírù béèrè yìí lọ́wọ́ yín kí ní dẹ́bi fún mi létí. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin balógun, ẹ wá sẹ́sẹ́, ẹ bá fáwálẹ̀, torí pé wọ́n fẹ́ káwọn èèyàn wá sẹ́sẹ́, àwọn tó ní kọ́kọ́ wá sẹ́sẹ́ kí wọ́n wá sẹ́ tí wọ́n ṣe fún wọn ládùúgbò yàtọ̀ sí tí wọ́n ṣe yìí. Eléyìí tó ṣẹlẹ̀ yìí nìsín lábẹ́ balógun Fúlàní ni. Kí ló ti ṣe bẹ́ẹ̀? Kí ló ti ṣe bẹ́ẹ̀ tọ́wọ́ effective ní ìsìta lè máa sọ? Nígbà tó bá pè balógun tí ọ̀wá lójú ogun mọ́, ṣé ogun tí ọmọ ìjà ládùúgbò kò sí ni? Gbogbo nǹkan bú yìí náà ni wọ́n fẹ́, gbogbo nǹkan tí wọ́n aburú yìí náà lọ́dà kẹmọ wá jà lógun nínú sàmọ́nì yìí títí tí a máa fi jà lógun náà. Èmi náà kí n kú sẹ́ o, mòdúrù ní kí n máa kí yín, Ọlọ́run sì jẹ́ mọ́ ṣe ríire o, ànílá burú bẹ́ẹ̀. Bàbá Rọ̀yìí, Ọlọ́run kó ṣe dáadáa fún wọn. Bàbá Rọ̀yìí, Ọlọ́run kó ṣe àlágbára fáwọn náà.
Ọlọ́run má jẹ́ kára burú.
Ọlọ́run yára burú.
Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Èyí tí mo bá rí wí nínú ọ̀rọ̀ yìí, tèmi ẹ̀ ti mùdírù mọ́ríkàsì ni. Èyí tó bá kù díẹ̀ káàtó, tèmi tí mo dúró yìí ni. Tèmi tí mo dúró yìí ni. Àmọ́ mọ̀nà tí mo fẹ́ gbà yìí nínú mẹ́ta mọ̀rọ̀ yọ̀ kan sọ títí tí màá fi sọ yòókù náà. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakallahu.